Àmọ́ o.
Látàárọ̀ ò sì wá wá.
Mo bínú ọkọ mi.
N nífẹ̀ẹ́ sí gbogbo ohun tó ń ṣe fún mi yìí o. Ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ìlémọ́ wá lemọ́lemọ́ báwọn torí ìyá àgbà tó wá dáa kí wọ́n mọ̀ pé mo ti ń rọ́kùnrin láti wò.
Láti ibi ta tí mo ti rí ọkàn yìí.
Ò bá sọ fún kó mọ́ pariwo pariwo.
Sásà ríra lọ́la.
Lọ́la.
Ṣé o tún ti ń gbọ́? Ṣé o tún ti ń gbọ́?
Ń wà lọ́la.
Kọ́kọ́ ya wá ni o.
Pariwo dà. Ń wà mọ́ wọ̀.
Ìwé pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Ní ń jòdì ọ létí odò.
Àmọ́ mi, àmọ́ mi. Àmọ́ o, àmọ́ o, ebi mo ti sọ fún ọ, bí bá tiẹ̀ wá ń lé Èkó, ibà ń yára ń pa tara ni, kì í ṣe pé à ń yára ń pa tẹ̀mí.
Ṣé ń gbọ́n tí ń wí? Àwọn ọkùnrin Èkó tó yẹ pé wọ́n lè èkó lójú. Ní wàá fífẹ́ mi lẹ̀ báwọn ni kó.
Kí wàá ní? Kí ni? Ó sì ṣe mẹ̀dọ̀. Ẹ tí ìfẹ́ ra yín sílé lọ ń ṣe báyìí. Dákun bẹ́ẹ̀ bá ti wá fẹ́ ra sílé ńkọ́, kí lọ ń ṣe?
Mọ̀ sọ bẹ́ẹ̀, mọ̀ sọ bẹ́ẹ̀ rárá rárá. Bíbí tèmi ṣe lọ́nu táàrí bó kú ni o, bó yè ni o, kò sẹ́ni tó mọ̀.
Awù kò lè rí báwọn, Ọlọ́run ò sì ní jẹ́ ó rí báwọn.
Ṣé o?
Ọ̀rẹ́ mi, Èkó ló ń lọ yìí, má gbàgbé àwọn ọ̀rẹ́ rẹ.
Ilé gbàgbé yín.
Tó mọ̀ pé ìwọ nìkan sì ní gbajúmọ̀ tá à ń wọnú àbá yìí. Dákun, bójú bá yọjú kóhun mọ́yẹ̀ o.
Ohun ò lè yẹ, ilé gbàgbé yín.
Ẹ̀yin Kẹ́hìndé, sórí gẹ́gẹ́ bọ́ ọ̀rẹ́ wa ṣe sọ, má gbàgbọ́ ọ̀rẹ́ mi o.
Ilé gbàgbé ìfẹ́ mi, àmọ́ o. Ìyá àgbà.
Ẹ ǹlẹ́ o, awù àwọn àlejò rẹ ò tí ì lọ ni.
Ojú ń ro wọn ni ìyá àgbà. Ojú ń ro wọn ni.
Àgbà wa búra béwé ò bá ṣe ọ́ rí. Àmọ́ o, ẹ mọ́ gbàgbé pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o. Ẹ tún máa wojú ọjọ́, ọjọ́ tí ń rebi àti wọ̀. Kálukú yín, ẹ mọ́ pẹ̀kẹ́ tó padà sílé o. Àwọn ọmọ mi yóò ti máa retí yín lé o. Ó sá òkè òsì ní kàtúrí gbogbo yín. Láṣẹ Èdùmàrè. Ẹ̀hẹ́n, ọmọ Kẹ́hìndé, ọkọ mi, tọ́wọ́ bá ti pa wọ́n lẹ́sẹ̀ dà, wọ́n pẹ̀ kọ́ tó padà o. Èmi náà ní gbólóhùn bíi méjì tí ń bọ sọkọ tó dèrè Èkó.
Sàràfà, ńgbà tẹ odidi àmọ̀wò tó jẹ́ tèmi ò bá wá sí báyìí, tẹ́ pé wọ́n ló wá ń bara jẹ́ áwù.
Ọmọ Kẹ́hìndé mọ́ pẹ́.
Ìmọ̀ wa wò yìí.
Ṣé rí òótọ́ ni ìyá àgbà sọ, ẹ jẹ́ á máa lọlé.
Kẹ́hìndé.
Ọ̀rẹ́ mi,
ojú ro mi o.
Ẹ jẹ́ pa yín lẹ́sẹ̀ dá. Ìmọ̀ wa wò yìí.
Ẹ wo bá mi, ọlọ́wọ́ kan tó lọ jọ́ kérúbù ni yóò padà ná rẹ̀ pa, torí ibi tí gbogbo ẹgbẹ́ bá ti ṣe ìpìlẹ̀ tí Jésù bí ó ṣe mọ́ gbára ẹ̀ láyà tí ó fi lu rẹ̀ panu, géètì ti fẹ́ gbẹ̀mí mi, bóyá ká wá gírísì káfí.
Ayi, ayi, ayi.
Sẹ́lẹ̀rẹ̀ àbálùjọ náà mo dáràn.
Èyí tí rí oríire ló jẹ́ fún ẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti fẹ́ rú mi lójú o. Ìgbà tẹ́ ẹ fẹ́ lọ, ẹlẹ́fẹ́ lọ gbé ọmọ yín wá láti ìlú pé ìkejì àǹtí Táyé, àmọ́ ńgbà tẹ́ ẹ dé ní ìsìn, ọmọ ọ̀dọ̀ lèmi ń rí ẹ bá wọn.
Gbẹnu rẹ sàn oje olóṣì onílàgbìgì ẹ̀fọ́ àwọn èwo lọmọ ọ̀dọ̀.
Ẹ má bínú.
Sẹ́ẹ̀rì torí mi, sẹ́ẹ̀rì torí mi, mo jọ ọmọ ọ̀dọ̀ lójú rẹ̀.
Rárá, olówó lẹ́jọ́.
Sọmọdọ̀ lè múra báyìí.
Rárá.
Ah, okay.
Sọ́ra rẹ o.
Ọmọ méjì, cool down. Ọ̀rọ̀ pọ̀, dọ́tà mi nìyẹn, twin sister Táyé nìyẹn.
Àwọn rèé.
Ẹ o dẹ̀ ń wò tó gbé báàgì lè rí.
Mo fẹ́ gbà náà ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah.
Báwo ni trip yẹn? Ṣé kò wá stress?
No, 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 no.
Báwo wà ní Kenny lọ?
Táyé lolúre o, èkejì rẹ.
Táyé tàǹtà mi mọ̀ bọ̀ mọ́ èmi ní Kẹ́hìndé kankan rẹ̀. Ikú sì bọ́lá jẹ́ kò jẹ́ ìyàwó dúró fún wa ní dòwú dòdò àtàlàbá labalábá. Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
Abẹ́ ẹ̀rọ náà. Ẹ kíkejì yín.
Mọ̀ bọ̀.
You should understand, I think I told you, dìmọ̀ dìmọ̀. Come on, come on, hug her. That's your partner from heaven. Yeah. Ó yá dìmọ̀, ó yá dìmọ̀, dìmọ̀. Táyé ẹ̀ nìyẹn. That's your twin sister.
Ẹ dì mọ́ wọn, ara ẹ̀ sáfàrà.
Nígbà bá dé lórí màmá sọ fún ẹ, mo tó yẹ kó ti yé ẹ báyìí. Mo ti sọ díẹ̀ fún ẹ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Come on. Ìwọ gbé bá tẹ̀lé.
Ẹ káàbọ̀ sà.
Àwọn onílé gangan nìyẹn.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, yes sir. Ah, Ọlọ́run, nǹkan mi ti wọnú ilé yìí. Abẹ́rẹ́ bá ti ṣe rí bí òkú olòṣì. Ọlọ́mọdé àṣírin tá mẹ́gùn wá.
Very funny. Jẹ́ ká fìyẹn lẹ̀ o. Tí ẹ̀ gbọ́ náà, ṣé o ti get uniform ẹ̀ fún reunion party tá a fẹ́ ṣe? Because ó funny sí mi láì ṣe pé èèyàn fẹ́ ṣe wedding. Ẹ ṣe mo máa mú white and pink pa fẹ́ ṣe reunion, kí ló dé?
Ó babe, ó dà pa máa cancel colour code o. Kó ní kálukú wọ nǹkan tó bá ní, abeg.
Táyé tàǹtà ọmọ pàdé gbòógì gbà nínú kókóró.
Ẹ ṣe.
Ọ̀rẹ́ wa wọn náà.
Gbá lọ́wọ́ ẹ̀ náà.
Bákínì, ó jẹ́ pizza bí shawarma.
Kí ẹ.
Ẹ Kenny wá, Rachel, jẹ́ kí n introduce twin sister mi sí ẹ. Kẹ́hìndé lélẹ̀. Kẹ́hìndé, this is Rachel, my friend, ọ̀rẹ́ mi.
Ẹ̀rí sẹ́ẹ̀lì bò ní.
Dá lóhùn náà, ń kí ẹ.
Àṣà kí ọ̀rẹ́ rẹ̀ kò sí àwa dá wa lóhùn. Aláwa fún ọjà nígbà òsì jẹ.
Àfi sùúrù o.
Babe, your twin sister. Then why is she dressed like that?
Wo, ṣé o mọ̀ pé Kenny ò gbé lọ́dọ̀ daddy láti ilẹ̀ wa? Ọ̀dọ̀ grandma ló wà ní abúlé. Ó dẹ̀ mọ̀ báwọn ìyá àgbà yẹn mo ṣe máa ń tọ́jú ọmọ. So bí wọ́n ṣe brought the help ni.
Then you're not going to leave her like this. I mean, you have a lot of work to do. You need to brush her up. Okay, just imagine hangout and plan is pé ó fẹ́ tẹ̀lé wa lọ. Is this how she's going to be looking?
Babe, I know. Ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí, èmi àti daddy náà ti sọ because ìgbà tó wọ́kọ́ dé tó bá rí bó ṣe rí, ó mà tiẹ̀ ti ń change lélẹ́yìí tó bá rí bó ṣe rí. Ah! Èmi àti bí màá wá sọ̀rọ̀, wọ́n ṣàní pé kí n má worry pé tó bá ti dìrọ̀lẹ́ ìyẹn máa credit account mi. Wo, mo promise ẹ pé next time tí wọ́n máa wá bíbá yìí ò ní dá mọ̀. Ṣé òun kò fine?
You say?
She's beautiful.
Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀. Ó wọlé alákìsà, ó do nígbà aṣọ.
No, má bend.
Bó wà ní?
You know what? Tó bá ti fẹ́ ya picture, make sure wípé o rẹ́rìn-ín, jẹ́ kí smile ẹ jáde kó lè ó yá ṣe báyìí, do like this.
Bẹ́ẹ̀.
Oh. No, like this. Wo mi bí mo ṣe dúró now. Oh.
Ẹ ṣeun, ẹ ṣeun.
So, another one. Wàá mú rẹ báyìí, wàá ṣe báyìí, wàá ṣe báyìí. Hey! Kenny!
Mo sì ń wá sí dáadáa.
Oh, ẹ ṣe, ah, wo bí wàá ṣe báyìí, like this. Ó yá, ah, mo dáhùn. Ó yá, ṣe tó mọ̀ pé o lè ṣe, tó bá lè ṣe yẹn, just do another thing. No, now, ah, smile. Smile. Tó bá ti fẹ́ ya picture, make sure kó smile. Ó yá, ṣe style tó lè ṣe. Oh, Rachel.
Oh my God. Ah, ah. Kenny. Eh?
Ṣé bí mo ṣe data, ó yẹ kí n pè yín ni pé you guys should come outside, but I needed to come and check Kenny up pé ṣé she's cool to go, but I must say, Taye, kudos. Ah ah, she's looking so beautiful. Ah ah.
Ó tó bí ẹ bá dín. Sẹ́mo fìbò pè mí lólè mi? Ìfòfin kan lẹ̀ báyìí ní ìsìn táì lọ táì dé, ẹ gbọ́dọ̀ ṣe ìbò kankan o. Ṣé gbọ́?
But Kenny, àwọn wo ló fẹ́ fòfin lẹ̀ fún? Àwọn wo ni yín fòfin kan lẹ̀? Táì lọ táì dé, àwọn wo ló ń fòfin lẹ̀ fún?
Ẹ̀yin méjèèjì náà ni, torí mo lè pàṣẹ fún ọ, mo sì lè fòfin lẹ̀ fún ọ. Èmi lẹ̀gbọ́n rẹ, èmi la Kẹ́hìndé gbẹ̀gbọ̀n.
For your mind, lọ́kàn ẹ̀ àbí? Ní nǹkan tí wọn náà mọ̀, dúró náà. Dúró náà, èmi lẹ̀gbọ́n ẹ̀ náà. Lémi Táyé Lolú. Lémi tó jẹ́ wípé èmi ni mo kọ́kọ́ wá sílé ayé yìí. Nígbà tí mo wọlé mọ́ ẹgbẹ́, ah, ilé ayé yìí dùn. This life is beautiful. Mo wá rò pé kí n má ya aládàáni kan jẹ́ o. Mo wá pè ẹ́, mo ní Kẹ́ni o, mo ní máa bọ̀ nílé ayé, mo ní ilé ayé dùn, òun ló ṣe wà. Tèmi bá ya adánìkan jẹ ni, mo máa sí ẹ mọ́ mu ni, ibẹ̀ ló máa gbé òní wá.
Ọmọ gbọ́dọ̀ rẹ̀, èmi mo rán o.
Ẹ wo, ẹ wo, you guys.
Èmi mo rán ọ pé kó lọ pọ̀ wò wá.
Àǹtí Táyé, àǹtí Kẹ́hìndé, kẹ́ tó máa jà síta lẹ̀gbọ́n ta làbúrò. 4 la máa bẹ̀rẹ̀ and it's already 3. Oya, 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 oya. Let's go, let's go.
Má máa rọ lẹ́sẹ̀. Be careful.
Wọlé alákìsà, odò nígbà aṣọ, èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjì wòrò lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì kẹ́kẹ́sẹ́. Ó wọlé alákìsà, odò nígbà aṣọ, èjì rẹ̀
Orin àgbàdo yẹn jàre ń tiẹ̀. Ó ga jù.
Ara iye.
Wo ẹ kó wájú mi torí kọ́sítọ́mà kẹ kó ra yín pàtì jàre.
Ó yẹ yín.
Ẹ kí ló ṣe?
Èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń gbé gbòòrò lọ pé ká lọ wo nǹkan tó wà ń tà. Wọ́n á pé kí n pé kí ló wà nílẹ̀.
Ó ṣe kò sí nǹkan lẹ̀.
Ẹ ti tà.
Orí ẹ̀ yìí má ẹ̀ òun wá wàhálà lé ni o.
Ó yẹ fún mi lọ́gẹ̀dẹ̀. Ẹ gbé yẹn wá.
Èwo ni kí n gbé wa? Ó dàpọ̀ orí ẹ̀ ò pé gba ilé ìkẹ́ máa lọ jẹ́ kẹ́ máa jẹ́ lọ. Ẹ fi wọ́n ra yín lọ́wọ́ ní kankan. Báyìí ẹ ṣe o. Wo ìwọ ń tiẹ̀ wá gbégbá ìkẹ́ máa lọ panu lọ. Àbúrò burúkú lọmọ yìí ni. Ó dẹ̀ ń fi ẹ̀pà mi panu. Ó lọ sígbà yìí ẹ̀ kó lọ máa ṣa nǹkan jẹ, ó lò ṣì. Ìwọ yàn àgbàdo yẹn kó dá mi lóhùn o. Tó bá dìgbà tẹ máa gbowó oṣù ń sìn lẹ máa ranjú òṣì kankankan. Àwọn tó mú ẹ wá ń sìn látàjàṣẹ fún mi ọmọ pé ò gbádùn, òun ló yan àgbàdo ti yẹn.
Hello, mama oní apple. Hello, madam.
Ah, bàbá, kí mú gbà wá?
No, pineapple ní kẹ́ fún mi tó bá tóbi dáadáa.
Apple.
Pineapple, pineapple.
Oh.
No. Ẹ̀yin tó tóbi dáadáa yẹn.
Mélòó?
Méjì, méjì. Èlé ló lélẹ̀?
800.
Adélọ́lá.
Ayọ̀bámi.
Adélọ́lá.
Ayọ̀bámi. Kí ló yẹ débí?
Wọ́n ló ń tajà ń bíbá.
Èmi ni.
Láti yọ ọdún yìí. How far?
Mo wá.
Ó yá, máa bọ̀, máa bọ̀. Jẹ́ kí n park síwájú mẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó lè sí lálọ́nù.
Ẹ jẹ́ n park síwájú mẹ́ẹ̀. Ó yá, join mi.
Ayọ̀bámi.
Tèmilọ́lá, Adélọ́lá.
Ó ń yà mí lẹ́nu, kí ló ṣe débi, kí ló ṣe rìn dádúgbò ìgàn?
Tèmilọ́lá, láti jọ yìí. Dùnú, ṣé bójú sí rírì tá a fi jọ jọ gbì lọ́jà ẹ̀dẹ̀?
Ayọ̀bámi, èmi ló yẹ kí n bínú. Yes, ó yẹ kí n bínú sí ẹ. Ó mọ̀ pé àjọṣe wa pọ̀ tá a ṣe the last time. Mo fi lóyún ni.
Irọ́ o.
Mi ò dẹ̀ wá gbúrò ẹ, mi ò rí ẹ mọ́, mi tiẹ̀ mọ́ tí mo lè wá ẹ sí. Òun náà mo fi ṣàbíamọ ọmọ ẹyọ kan tó wà lọ́ọ́ mi láyé lọ́rùn náà, òun náà ọmọ yẹn ni.
Ó mì pé ọmọ tó ń sọ yẹn, Ayọ̀bámi ló ní ọmọ náà.
Ta ló tún fẹ́ ní? Ìwọ ló ní. Mo ti wá ẹ wá ẹ, mo ti ṣàníyàn ṣàníyàn, mo gbà fọlọ́run.
Ìgbà tí mi náà lose contact yẹn, èmi náà pàdé ọmọbìnrin kan, àjọ fẹ́ra wa, ó ṣàbíbejì fún mi.
Ṣùgbọ́n torí pé ìwọ náà mọ condition tí mo wà ní gbogbo ìgbà yẹn, mi ò mọ tí mo lè ṣe mọ́. Grandma ló bá mi gbé ìkan lọ sí village wa. Àbúrò mi tó wà ní Island ló gbé kejì lọ. Mo ṣàrẹ́ ni assist mi, mo ṣàkọrí sílùú òyìnbó. Àtìgbà yẹn ni ò jẹ́ kó gbúrò mi ní Nàìjíríà mọ́. Mo ṣe padà dé sí Nàìjíríà ni bóyá bíi 3, 4, 5 years ago. Ọmọ yẹn wá ń kọ́ sìn.
Ọmọ mi wà nílé, ó kò tiẹ̀ pẹ́ tó kọjá lọ lóde yìí. Ó ti ya bí ìpẹ́ láwọn ọ̀rẹ́ tó wá bá mi ṣeré pé òun jáde lọ, ó ṣe lọ ni, ó ṣe kọjá lọ ni.
Ó dẹ̀ jọ mi kan.
Ìlú àfojú ara ẹ̀ rí.
Tèmilọ́lá, ṣe yẹ kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi?
Ẹ bá mi, kì í ṣẹjọ́ mi nígbà tí yàn bá rí ó bá wáyàn títí tó rí. Mo ti gbà sí kádàrá Ọlọ́run fúnra mi pé ọmọ ò ní bàbá nìyẹn.
Abẹ́ẹ̀dẹ̀ tí wàá dé báyìí.
Àdúpẹ́ fọlọ́run.
Tèmilọ́lá, ọkọ ẹ̀ ń kọ́?
Mi ò lọ́kọ, mi ò fẹ́ nìkan kan.
Tèmilọ́lá, má fi yẹn dín kọ́bọ̀ lójú fún mi, ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ó ṣe ní lọ́kọ.
Ọ̀dà tí máa ń fẹ̀yàn, ṣé màmá wa ta pineapple, máa ta apple bẹ́ẹ̀, máa tún máa yan àgbàdo? Mo dá wà ní. Ṣe wàhálà fún un, lọ sí school, ń sanwó school ẹ̀, ṣe gbogbo ẹ̀ ló fi ṣe tán.
Ó dà, Tèmilọ́lá, as from now, your life has changed for better. My darling friends, ọ̀rọ̀ kan ti ń gbé mi nínú láti bí ijọ́ 3 tó yẹ kí n sọ fún yín, and I think it's high time I have to tell you the story.
Daddy, ẹ sọ̀nà ọ̀hún. Wọ́n ṣáà ní pé ọ̀rọ̀ ò lè le títí tí ká fọ̀bẹ̀ bù. Ẹ má bínú pé mo fòwe wájú.
Wàá rí mi pa ẹnu náà la fi máa sọ òkàrè. Lẹ́nu ọjọ́ 3 yìí, mo pàdé ọmọbìnrin kan. Ọmọbìnrin yẹn, èmi pẹ̀lú ẹ̀ ti wà tipẹ́tipẹ́, but later a kàn ríra mọ́, not even know pé ó bímọ fún mi.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀sẹ̀?
Lẹ́nu ọjọ́ 3 àwa pàdé, ló wá jẹ́ kí n mọ̀ wípé nígbà yẹn, ṣé mo mọ̀ pé òun lóyún? Mo ní mi ìwà wíwà ó dà, oyún yẹn ń kọ́? Ó lóun fi bí ọmọ obìnrin. Ọmọ yẹn náà ṣì wà láyé, ó wà láàyè, even before I met your late mother. So àti wá bẹ̀rẹ̀ sí jọ máa sọ̀rẹ́ padà, àtijọ́ ń sọ̀rọ̀, máa wí pé tóun bá lè wá sínú ilé padà pẹ̀lú ọmọ ẹ̀ tí ó bí yẹn, tẹ́ ẹ bá jọ wà papọ̀, that motherly affection will be there. Then gbogbo ìgbà kan ló máa jẹ́ pé màmá sọ wípé mo gbọ́dọ̀ wá sílé, mo gbọ́dọ̀ wá sílé because of you. Òun á lè dúró bíi màmá fún yín. And besides, kò sí nǹkan tó fẹ́ gún yín papọ̀. A ní other flats lẹ́yìn tó tóbi dáadáa. Then sitting room tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan méjì ni, so you can just give her one, òun àti daughter ẹ̀. Ẹ̀yin á dẹ̀ máa bẹ́ẹ̀ ṣe ń jayé yẹn, máa jẹ́ lọ, á dẹ̀ máa fún yín ní support every second. Tí n bá tiẹ̀ travel, ọkàn mi á balẹ̀ wípé màmá yín wà pẹ̀lú yín. Ìyẹn mo ní kí n gbé síwájú yín because kò sọmọdé mọ́.
Daddy, you know we will do anything for you.
Yeah.
If that is what is going to make you happy, you are free, sir.
That's good. Eh?
Ẹ mọ ọkàn àbọ̀.
Eh.
Kò sí tá a ṣe àjọmọ́ ọkọ ọmọ olùbọ̀ náà ni.
Eh. Ah, that's good. Are you happy about it?
Yes, sir.
From the bottom of your. That's my baby.
Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀. Ó wọlé alákìsà, odò nígbà aṣọ.
Ọmọ gbogbo fresh.
Ẹ máa bọ̀.
Dope.
Yes. Mama yìí. Meet your twin daughters. Come on, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Sit down, sit down. Yes, my twins. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ̀rọ̀ bọ̀ láti bí ọjọ́ 3, màmá yín àgbà nìyẹn.
You're welcome.
Ìyá wa, káàbọ̀.
Ẹ̀dùn agbórí igi réferéfe, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ẹ̀ǹlẹ́ ọkọ mi, ọba ọmọ.
Ẹ̀gbọ́n yín rè, iye ní tèmi lórúkọ ẹ̀.
Ó ní ọ̀kan ṣoṣo poro tó pa èmi àti ìyá rẹ̀ pọ̀, tó jẹ́ kí ìyá rẹ̀ tó ní opportunity láti wọnú ilé padà.
Ẹ káàbọ̀.
Ẹ jẹ́ síbẹ̀, ẹ jẹ́ síbẹ̀, ẹ jẹ́ síbẹ̀, ṣe báyìí. Ah, èwo ni Táíwò, wo ni Kẹ́ni ni?
Àwa la Kẹ́hìndé gbẹ̀gbọ́n, àwa la ní ó lọ táyé wò wá fún wa, àbúrò mi ló jẹ́.
Ilé ìkọlà sóhun ó dà pọ́n ìṣẹ̀mú wa àbúrò. Anyway, àwọn àpè ẹni tó kó dé. Kọlà sóhun wà, kọlà sóhun.
Àti iye. Kò sí wàhálà, ẹ káàbọ̀ sílé wa, àjọmọ kọ́mọ olùbọ̀ náà ni.
Àgbà yìí.
You're welcome, ma. Auntie Iye or Iye.
Wà kọ́ mi Iye, Iye, Iye.
Welcome to the family. Kí ni nǹkan tí mo lè offer yín?
Ah, ah, èmi ni máa dáná fáwọn ọmọ mi kan jẹun, máa dáná fún yín.
Ah, ìyá Iye.
Ìyá wa, ẹ jábá yín ro kàtọ́ bẹ́lẹ́ dáadáa.
Ẹ stop ṣe bẹ́ẹ̀ náà. Àwọn àbúrò mi béèrè pé kí mo fẹ́ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ tí ń ṣe ń gbà kan tẹ́lẹ̀. Alpha jàre iṣẹ́ ní species.
Kí wọ́n pè wá?
Omi gọ́tà nǹkan. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ bá mi bàtà jẹ́ ni? Ẹ mọ̀ pé mo polish bàtà kí n tó kú olè náà, èwo ni wèrè gan. Ẹ̀rẹ̀ ń tẹ̀ mí gbá mi bẹ́ẹ̀.
Iye, feel free, béèrè tó bá wù ẹ́, feel free.
Okay, sir. Ẹ fún mi ní bàbá jàre tẹ́ bá ti.
Gbọ́, do we have that?
Ẹ kọ́ fún mi rẹ̀ fún gbà yẹn.
Ó ní kẹ́ fóun ní rẹ̀ fún bóyá kẹ́ bá wó mi tútù.
Rárá, rẹ̀ fún báwo? Rẹ̀.
Iye, Iye.
Daddy.
Àwọn àbúrò ẹ̀ ń bẹ sọ̀rọ̀ náà.
Sister Iye, àbí ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ bèrè yẹn pátápátá, kò sí ìta ní. But ẹ má worry. Gbogbo nǹkan tá
A bá yín ro kàtó fẹ́lẹ́ dáadáa.
Màmá pè é ní Kọ́lá sóhùn. Kọ́lá sóhùn.
Àti iye.
Kọ́lá sóhùn.
Àti iye.
Màmá pè é ní Kọ́lá sóhùn kẹ́ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ ó yá, ó yá. Ẹ má bàtà yìí mo pọ́ ní ìṣẹ̀ká tó wà sí.
Àti wa.
Iye, Iye, that's by the way.
Daddy, ẹ jọ̀ọ́, mo má bínú lórí nǹkan. Àwọn bá yín ń bọ̀ látẹ̀kan yẹn, mo kàn rí pé everywhere cool, everywhere silent. Wọ́n á ní kí n béèrè pé ṣé àwọn tó máa ń jọjà ṣé wọ́n wà ládùúgbò yìí? Àwọn tó máa ń gbọ́jà, àti pé ṣé ibi ẹ̀yìn kan wà tí mo ti lè máa gbọ́jà ń tèmi láti invite àwọn ọ̀rẹ́ mi ká jọ máa gbé àbí?
Ìyá yìí, ìta sọ òye mi.
Irọ́, ó máa ń ta òkìrìkà, ó máa ń.
Àwọn wo ló ń tó kìkà? Ìyá iye, má tún bẹ̀rẹ̀ bí o, mi ò fẹ́ wàhálà o. Ọmọ ẹ máa gbé mi lẹ́mìí gbóná. Daddy, ẹ má worry.
Ó fẹ́ máa forí ru ọjà yẹn, òkìrìkà ẹ̀ ló ń béèrè.
Èmi máa mọ bẹ́ẹ̀ mi ṣe máa yanjú ẹ̀ lára. Èwo ni gbọ́jà tí mo fi gbọ́mọ̀ ta aṣọ. Àfa ìwé mi, bàbá mi mọ̀.
Ìyá yìí, flat bíi mẹ́rin ló wà níbí.
Ó pọ̀ tó yìí. Ó pọ̀ ó yá orí ẹ̀ lásán.
Okay.
Bẹ́ẹ̀ náà lọ, ayé tó wà ń gbòòrò nìyẹn o, èmi mo jọ ẹ̀yìn tèmi. Ó sọ fún mi wọ́pọ̀ tó yìí. Ẹ̀ẹ́ ìyá ẹ̀ wọ́pọ̀ wọ́pọ̀ a máa tún gbọ́ síbi ọ̀rọ̀ ló ti yẹ ẹ fọkàn balẹ̀ o. Àwọn tí ó ti yẹ yín ó wà lẹ̀ ọ̀lọ́ ọmọ mi ni o, ọmọ mi.
Ọ̀rọ̀ pọ̀. Dákòókò so. Rẹ̀ burú ni. Àṣà ń ṣe kiri pínpínpínpínpín látàrọ̀ o ò sílẹ̀kùn. Kí ni í ṣe ọ́ gan-an? Dákun sílẹ̀kùn oje oje ó lé oje.
Ẹ wo, ẹ ti mú iye kó lè koko ju o. Kí ló lè tó ẹ sì ṣílẹ̀kùn? Ẹ fẹ́ bà tèmi jẹ́ fáwọn tó.
Irọ́ irọ́ yìí ní sí.
Ẹ má bínú jàre, mò ń bọ̀ jàre. Mò ń bọ̀ jàre.
Àdáadáa ò sí. Àmọ́ tí ń ṣe Wọ́n fi ọ́ sọ géètì o ò mọ́sẹ̀ rẹ̀ ń sẹ́.
Ẹ dúró. Ẹ mórí wọlé.
Máa bọ̀ máa bọ̀ ń tẹ̀jẹ̀.
Ẹ kò mọ́lẹ̀. Ẹ kò sẹ́mi. Ẹ yíwọ́ báyìí, ẹ yíwọ́ báyìí. Ẹ̀hẹ́n. Ó ti lọ.
Dáadáa ò sí. Má bínú oje, ìmọ̀ràn dáadáa tí ń ṣe tí mo kàn kan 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 tí ò sí lẹ́kùn.
Àmọ́ kí ni problem yìí gangan? Ṣé fẹ́ sọ pé ẹ̀gbọ́n bá ṣe hàn látàárọ̀?
Ẹ má bínú jàre. Sẹ́yìn ò mọ̀ pé arọ tó lóògùn yàgbọ́ ni. Àwọn fámìlì ẹ̀ ni ó dá wàhálà sí lọ́rùn. Torí bí wọ́n bá ṣe ń gbé kiri báyìí, wọ́n mọ̀ dààmú, wọ́n mọ̀ gbé kiri. Ìyè ló dá wàhálà lẹ̀.
Torí ọ̀nà kí nìkan tó ń ṣẹlẹ̀? Ariwo kan ó kàn ń pariwo ni.
Ẹ wo fàájì tó ń lọ nulẹ̀ yóò kọjá kéèyàn mọ̀ ṣe kó mọ̀. Bí ìyè ṣe ń sí àwọn ọ̀rẹ́ wọlé bí ìgbà tí Fúlàní dá màálù wọlé lélẹ̀. Àwọn ni wọ́n ń pariwo ohun tí yóò jẹ́ gbọ́ pé èèyàn hànù látàrọ, wọn ò gbọ́ nǹkan kan.
Ṣé inú ilé yìí náà?
Ọlọ́run. Ọlọ́run èrò pọ̀ nulẹ̀ bàbá.
Níyà yìí náà.
Fàájì lọ. Àti àlù. Èwo ń wèrè gan. Ilé ayé ti lè mọ́mọ́ Kẹ́hìndé jù. Ó lò sí atoko wá balẹ̀ jẹ́. Ẹ ó fúnra wèrè bó ṣe yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó kàwé gan tí ẹ ò lè tó yìí.
Mo dáràn.
Olórí burúkú ló pa bíìtì nù. Etí ń dùn yín ni, wèrè wo nú yín ló pa bíìtì?
Dákun mọ́mọ́ sẹ́pẹ̀ fún ọmọ mọ́jà rí, kí ló wá dé? Èwo lè pè? Èwo lè pè? Kò sẹ́ nípa kí rárá àbí kí ló pè? Ṣé gbogbo òsì tẹ́ ẹ̀ ṣe yìí? Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wọ tí jìgbìnì jìgbìnì. Wọ́n mọ̀ ti sọ bí ìdílé ẹlẹ́mu. Mo dáràn, àwọn èèyàn tó ń lẹ̀dí mọ́ra wọn. Tí bàbá bá ń bẹ́ ní tó lè dánwò gbọ́dọ̀ dáadáa òsì tẹ́ ẹ̀ ṣe tó lè dánwò. Mo Dákun fẹ́ pẹ̀lẹ́ òjò ìwọ ni èwo ó sì mọ̀ sí pè fún yín.
Olórí burúkú ni ẹ̀yìn. Àṣọ gbóòórùn ẹ̀fọ́ fẹ́ǹsì ṣé kọ́ lórí ẹ̀ ti jọ ṣé pílẹ̀ ẹ̀dì ẹ̀ dọ̀tí ni. Ó ṣí èrè ni. Àwa ó dẹ̀ ẹ̀ dẹ̀ pa orin máwọn tèmi. Olólùfẹ́ mi. My joy.
Ṣé wàá pé ní títí kì í fẹ́ máa wá sílé ìyá ẹ̀ nìyẹn, ṣó mọ̀? Ṣó mọ̀? Ẹ̀yin ẹ̀ máa wòrán tí yóò ti yé yín.
Ọkọ mi má
Bébí mi.
Tí ẹ ti ta.
Mo kàn lọ́ọ̀bù ẹ náà ni o, ó ti yé ẹ.
Ṣé mo pé lórí burúkú ni ẹ kó tó gbé sponge sórí? Ṣó yá wèrè ni? Ó yá bàbá ẹ̀.
Dákun dákun gàbó.
Bàbá ẹ̀.
Wo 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 ọjọ́ sọ́ra rẹ.
Kó bẹ́ẹ̀ fi ṣàkí onígbà wẹlẹ̀ tó bá lọ jọ yá bẹ́ẹ̀ tó bá lọ jẹlẹ̀ ń kọ́.
Abẹ́bẹ́ live am, àbí wetin dey be na kú ìbò.
Ẹ wò ẹ má yẹ kí skin dúdú yìí disturb ẹ ká máa gbá.
Ẹ wo ẹ wo máa ṣe kan tó kọlà sóhùn wá bá fàájì wá jẹ fáwọn. Ẹ wo ẹ̀yà ṣàkẹ́jọ.
Kele jókòó jókòó bí ìyá ẹ̀ lẹ̀. Àwọn ọmọ yẹn wà lè ní wọ́n wọ̀.
Ó dà pé orí kan ẹ pè mọ́ bí ẹ.
Àwọn nìyẹn.
Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ẹ wo bí ẹ wò kékẹ́ wọlẹ̀ kó wá wojú mi, ẹ wojú mi, ẹ̀yin wèrè. Ṣe rí iye tẹ́ ń rí? Ẹ má lọ máa rò lórí yín pé ẹ superior jù lọ. Ó superior jù yín lọ. Mọ́sọ̀ ẹ̀gbọ́n ló jẹ́ fún yín. Tó bá ti ń sọ̀rọ̀, ògèdègèdè ni ó ti wọjà, iyẹkẹyẹ yín kankan ò gbọdọ̀ mí fẹ́. Tẹ́ bá mi fẹ́, ìfun yín máa tú jáde ni. Àwọn olórí burúkú ọmọ.
Ìyá yìí ẹ bẹ́ẹ̀ ń bá àwọn wèrè sọ̀rọ̀ tí wọ́n ranjú. Ta ló bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀rànjú, olórí burúkú? Ta ló bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀rànjú, wèrè?
Ń gbẹ́ ẹ̀rànjú.
Orí yín ti burú lọ́rùn ibẹ̀ yìí wà yìí. Ọmọ nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́ ó bí nínú gan-an.
Ọkọ mi, wọ́n máa wọ́n tí.
Ẹ má wọrí, ẹ calm. Máa díù pẹ̀lú àwọn olórí burúkú yìí, máa díù pẹ̀lú yín.
Àti wọ àtìlẹ̀. Ṣé tọ́lórí burúkú eléyìí ò bá tiẹ̀ gbọ́n? Ẹ má wọrí.
Lábàlábà làwọn eléyìí.
Máa dùn pẹ̀lú wọn. Ìwọ tó ga tó ń wò mí lórí burúkú, ìwọ ọkọ mo fẹ́ dùn pẹ̀lú. Tí bá fọ́ etí yín lẹ́ẹ̀kan.
Fọ́ fọ́ kájíjọ pin fọ́.
Ta ló dé
Kí ló ń ṣe? Náà bàjẹ́. Náà náà olóṣì. Ẹ ọmọ ìyá ẹ lójú. Kò ní bẹ́tà fún ẹ láì.
Lórí burúkú làwọn ọmọ ẹbí ọkọ wọn níṣẹ́ ọkọ̀ wà ní ọkọ̀.
Wo bí àwọn máa ṣe falafolo ń bí ni kò sí tó fẹ́ ṣẹlẹ̀, àwọn ilé ìkẹ́ ẹrú ni wọ́n, ọmọ ẹrú.
Yáyé.
Ẹ ọkọ mi.
Mo ọmọ ń bẹ mo kọ̀ rọra tí mo kọ́ máa lọ pé bí èèyàn dá nǹkan ní kinní kan. Mo fẹ́ imú gòkè kan dá imú lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ò bá tiẹ̀ ti forí wọn sọ TV bẹ́ẹ̀ yẹn gan padà.
Wọ́n kọ́ yẹ̀yẹ́ mi lójú bàbá mi lẹ́ẹ̀kan.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ iye. Bí mo ṣe wà, mò ń jáde lọ, máa lọ ka àpò ọsàn, ìgbá, ọ̀gẹ̀dẹ̀, àlùbọ́sà, ápù gan máa kó mọ́. Wọ́n á kiri tó jẹ́ pé
Ẹ ṣe ń sọ̀rọ̀ ọmọ.
Wọ́n á kiri tó jẹ́ pé gbogbo ẹ̀yìn ẹsẹ̀ wọn ló máa là.
Nǹkan tó ṣe é dùn mí gan, ọmọ bọ́ọ̀ mi, lọ́fà mi, Victor mi, ó kàn bínú ṣá. Ó lóun ní pé kí ẹ jẹ́ understanding place, ó kàn pé ìyá mo ní kó calm, kó calm.
Èmi rè láyé mi, ìyá máa jẹ mí o.
Ọlọ́run, ó dùn mí gan.
Ní mi ìwádìí mi ní kó bọ̀bọ̀ ẹ̀gbọ́n gbé sí àdáni kó jẹ́ mọ́ wọn lórí dànù kẹ́jẹ̀ bò wọn.
Ó ṣe ni ò torí ti ń nù.
Irọ́ ni o.
Ọlọ́run yẹ̀yẹ́ mi gan kọ́ bá future.
Níbo làwọn ọmọ burúkú yìí wà báyìí sí? Ṣé ẹ̀gbọ́n pé kẹ́kọ̀ọ́ ayé wá kẹwàá kiri ni àbórí yóò pè é?
Àwa rèé o.
Ó yá, ẹ wá gbọ́jà kẹwàá kiri lọ.
Kiri, I don't understand. Kí ni meaning kiri?
Sórí ò máa ta yín.
Ògbọ́n tó ń jẹ́ kiri, èmi tiẹ̀ mọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ n kiri rí láyé mi. Nígbà mo wà lọ́dọ̀ ìyá àgbà tó yẹ kí n kiri gan-an, n lè kiri ọjà.
Ẹ kí ni ìtumọ̀ ẹ̀? Ah!
Èyí ò gbọ́jà lè rí, yóò mọ kiri káàkiri, yóò mọ ṣèpolówó bí àwọn tí ń ta àwùsà, tí wọ́n mọ̀ pé àwùsà gbó kéké bí obì ń dágbọ́n.
Ó tiẹ̀ ti da tí wọ́n ti mọ ṣàlàyé báyìí sí. Jẹ́ ń sọ bí mo ṣe ń tà fún ẹ. Sórí ìdí eléyìí 600 ni, eléyìí gba 200, eléyìí gba 500 last. Àwọn sọ yẹn 300 naira. Dẹ́yìn ìgbà yìí 200 ni mo dín nǹkan mi o. Kì í dín o. Mo ti ka iye ẹ̀ síbẹ̀, mo ti kọ́ sínú ilé. Ó yẹ ẹgbẹ́ kẹ́ máa kiri lọ. Wàá máa ṣàlàyé fóun. Mo ní kẹ́ gbé ọjà yẹn lérí kẹ́ kiri lọ. Ẹgbẹ́ ní kankan ń ṣí èrè. Ẹgbẹ́ kẹ́ wá bí wo bẹ́ẹ̀ ṣe wá lọ yìí, tẹ́ ẹ̀ bá tà, tẹ́ ẹ̀ bá tà, kẹ̀yà kú sọ̀hún ni. Ẹyọ kan ò gbọ́dọ̀ bá yín wálé. Àwọn ọmọ òṣì, mo ní kọ́ kiri lọ ń sọ fún mi pé òun mọ bọ́ ṣe ń kiri. Orí ìyá yín ò dá níbi tó wà. Ẹ mọ bọ́ ṣe ń kiri. Ẹ mọ bọ́ ṣe ń náwó.
Bàtú fún ní gbogbo ayé kò lè tó, kò lè tó.
Ó ṣe o, ó ṣe o. Ah, ah.
Ó ti tó, mọ́ sunkún mọ́. Inú tèmi kò dùn.
Ah, Ọlọ́run, Ọlọ́run, ibo la tún wá balẹ̀ ayé wa já sí báyìí, Ọlọ́run? Láwọn ọmọ onílé ọlọ́nà, láwọn ń di ẹni tó ń kiri èso káàkiri. Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? Ta la fẹ́ fọ̀rọ̀ ayé wa lọ báyìí? Torí kò yé mi, Kẹ́hìndé. Kẹ́hìndé, kò yé mi o, ó ti sú mi o. Kẹ́hìndé, ó ti sú mi.
Tí daddy bá dé, ṣàlàyé gbogbo rẹ̀ fún wọn. Ẹni tó máa ti wáyé olùnàgún náà ni ó máa ti lọ rẹ̀. Tí mo fi tó báyìí lọ́dọ̀ ìyá àgbà, ìfẹ́lẹ́dàá mi kiri ọjà rí. Ìgbà tí mo ti wá bọ́ sínú ọlá ni mo wá kiri wórobo. A ṣàlàyé tí ìyá yìí àtọmọ rẹ̀ ń ṣe fún dádì tí wọ́n bá ti dé. Ó ti tó.
Ah, ẹ ṣé o.
Gbà, gbà.
Gomi ti tó. Gomi.
Hello, Daddy.
Good morning, my twins.
Ẹ káàárọ̀ sà. Ní alẹ́ àná yẹn, ìgbà tí a fẹ́ bá yín sọ̀rọ̀ la wá sí room yín, but ìgbà tá a débẹ̀, àwọn mummy ni wọ́n dáhùn, wọ́n dẹ̀ sọ pé ẹ ti sùn. Àwa sọ pé nǹkan tá a fẹ́ bá yín sọ pé ó wà important, wọ́n wá ní pé àwọn máa sọ fún yín láàárọ̀. Ìgbà tá a dẹ̀ máa fi jí láàárọ̀ náà sọ pé ẹ ti travel.
Má bínú, mo mọ̀ pé máa travel tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ìgbà tí mò ń lọ ń dàjí yẹn, mi ò fẹ́ dá òun mọ́ yín lójú.
Ẹ ló bá mi, ẹ bá ti dáhùn mọ́ wa lójú, ẹ bá ti dáhùn mọ́ wa lójú, kò sí tí fi ṣèyàn. Ẹ wò, ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ ó sì ṣe pàtàkì o.
Ah ah, so fẹ́ máa sunkún ni? Ó mọ tó ṣẹlẹ̀. Mo ti fún ìyá yín ní ₦100,000 pé kó bá mi pín fún yín ní 50 50,000 naira. Ṣé o kò fẹ́ bá mi sọ̀rọ̀ ni?
Ẹ wò bá mi, kì í sọ̀rọ̀ orí fóònù, kì í sọ̀rọ̀ orí fóònù.
Ok, máa dé títí weekend. Tí n bá ti dé, a máa yanjú everything. Ṣé o ti gbọ́?
Ọ̀dà, Ọlọ́run ó sọ yín dé.
I love you, my children.
Kẹ́hìndé, gbogbo nǹkan tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ owó. Kò ń ṣe owó tó sọ pé wọ́n fún woman ẹ̀gbọ́n náà, àní rí gbà, àní rí omi, àní rẹ́jẹ̀.
Kí ni?
Kò ń ṣọ̀rọ̀ owó.
Kí là ní rí gbà? Sówó rẹ̀ ni? Ṣé bówó bàbá wa ni? Yóò fún wa lówó wa o, yóò fún wa lówó wa.
A ní mi ni mo ní kàn mú wá, ẹ mi mo ní kàn gbé wá bẹ̀. Ẹ kí lára fẹ́ ṣe? Ìmí wà bóyá kán mú yẹn wá o, mi mọ mi rẹ ní sọ fún mi. Ẹ bá mi gbà, ó yá, ó yẹ mu fún kó máa gbà bọ̀. Ok, ẹ ṣeun, ó dà o. Jọ wèrè, kí ló tó ń rọ́ka, tó ń nàgà, tó ń ṣe ń bíbà, kí ló ń wá ń gbogbo bí?
Daddy lọ láwọn rán yín sí à.
Samson síásíà ni daddy wẹ́rẹ́wẹ́rẹ́ yín kí náà rán yín sí a fún?
Wọ́n láwọn rán yín sí akẹ́ fún wa ní 100K.
100K máa wèrè bó ṣe gẹ́gẹ́ kì. Ìwọ rí 100K rí lójú láyé ẹ. Wá ṣe kí n jẹun nínú ilé yìí ni. Olórí burúkú yín, mi mọ bí wà tí kejì ẹ ṣe ń jẹun bí ẹni máa kú, tẹ máa ṣe ẹ̀ bàrà pàtà báyìí tẹ máa máa jẹ. Kí ló 100K ṣe? Owó kí ni? Ẹ pààyàn fún ni. Kó sí kúrò wájú mi, 100,000 ẹnìkan fún aládàkì. Tó o bá kúrò tí bá ju bàtà fún ẹ. Ó sì kúrò ń bí. Ẹ fẹ́ràn lé òtíá, ẹ fẹ́ràn lé òtíá lórí ibú. Wọ́n bí wọ́n ti káwọn wèrè wá gan.
Kí tiẹ̀ ní mọ̀ ń ṣèwọ̀ ná? Kí nǹkan kékeré mọ́ ti ṣẹlẹ̀ báyìí, ó ti mọ̀ gbọ́n mi lójú pòròpò. Ibi daddy tí ní báwọn bá dé weekend, àwọn wà bá wa yanjú ọ̀rọ̀ yìí. Wò ń pèrè sẹ́ẹ̀lì sí ọ o. Bóyá tí n bá pèrè sẹ́ẹ̀lì sí ọ, kó wá bá ń gbé ọ jáde, gbogbo mood rẹ̀ yìí ó sì ẹ̀rọ ọ̀pù rẹ̀. Ẹ́ ó lọ lọ́rọ̀
Èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ kẹ́sẹ́.
Dákun sí sí sí. Bá ń sí.
Odò nígbà aṣọ. Èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ kẹ́sẹ́. Ó wọlé alákìsà, odò nígbà aṣọ. Èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀.
Màmí. Màámi, ìyá iye, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ mí kọ̀lé gbẹ́jẹ́ kán nìyẹn o?
Ṣùgbọ́n ọ̀rọ̀ mi fi kéèyàn máa wò. Irú lòun ò tẹ́rí àfìgbà tó ń délùú ibì kan náà pé òun léegun. Ohun tí mo rí lé mi. Ṣé ló dàbí kí n ṣí kànga kí n bẹ́ sí?
Ah ah. Ah ah. Màámi, ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ gangan. Ẹ farabalẹ̀ sọ, ẹ mọ̀ pé mi wà lẹ́yìn yín náà mà.
Ṣùgbọ́n pé mo ti rí wíìlì.
Ẹ ti rí wíìlì? Ah, ọmọ ẹ kí wàá ṣẹlẹ̀? Ẹ kò yẹ kó má bà yín inú jẹ́ náà.
Mo bá mi nífẹ̀ẹ́ bó ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ méjì, àwọn ọmọ olórí burúkú méjì.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún mi.
Ẹ kí lẹ wá rí inú wíìlì? Nǹkan tẹ́ rí gangan ni kẹ́ sọ.
Ohun tí mo rí ò dáa.
Kí lẹ rí?
Ṣó believe Pé 70-30. Ìyá Yorùbá mi kọ sílẹ̀.
70-30. Ẹyẹ àgbẹ̀ mo ní 70, àwọn ọmọ èrè yẹn dẹ̀ ní 30.
Níbo ló ti ní àwọn ọmọ wèrè gbọ́ngàn náà ní 70, wọ́n ló ní 30. Bí mo ṣe wò báyìí, gbogbo orí mi kú yìí. Ó dàbí kí n bẹ́ sómi, bí kí n bẹ́ sí kànga.
Màámi kẹ̀kẹ́ sí bẹ́sì kọ̀ǹgà kí wàá mú àbúrò lórí burúkú lọkọ yín. Ayé ọkọ yín fẹ́ bàjẹ́ ni.
Pariwo sókè.
Ọmọ olórí burúkú lọkọ yín o. Màámi, kò ní da fọ́kọ yín sẹ̀. Ó dà pé oògùn fẹ́ pọkọ yín ṣá.
Bí a kò gun kúkú pa.
Ọlọ́run fẹ́ bà tiwọn jẹ́ nìyẹn.
Ètò ogun yẹn náà ti tó bọ̀. O ti ṣépè tó tóbi ń bẹ̀ fún un. Jẹ́ kó máa mú yẹn lọ, kó mú yẹn lọ pa síwájú.
Irú ọ̀rọ̀ wo leléyìí?
Àníṣe gbogbo orí mi ó dàbí ọmọ tírèènì tó máa ṣe ra tuntun tó ń kó sórí ibi tó ti. Ọmọdé kọ̀ǹgbà ẹ̀ mú ṣe. Tírèènì rìn lọrin bọ̀ lórí mi ibi ṣe ń bẹ̀ sọ̀rọ̀. Mò ń gbọ́ poonú etí mi.
Mo sọ bí ẹ̀yin ilẹ̀ wà nù sọ̀rọ̀ kì í fi yín sápínẹ̀ mi mọ̀ pé bẹ́ẹ̀ sọ èmi náà sínú sọ̀rọ̀. Irú èrò ọ̀rọ̀ wo lélẹ̀ báyìí?
Sọ̀rọ̀ jíjọ sọ wa ni.
Irú no news wo lélẹ̀, bad news lélẹ̀ jàre.
Jíjọ wọ sọ̀rọ̀.
Àwọn òwòrè lọ́kọ́ yín o.
Ìwọ ṣáà má pariwo mọ́, ṣùgbọ́n orúkọ tá a bá máa sọ ọmọ inú wa ló máa gbé ló ṣe olórí ibú yìí. Ó wà wá lọ sẹ́nu tírélà, ó lọ pa wá sí i.
Oníwàrà onígbà ó bá tún fún ní gbogbo ayé, kò lè tó, kò lè tó. Oníwàrà onígbà ó, oníwàrà onígbà ó.
Ìdí tí mo ṣe pè yín ni wípé mò ń wò pé tó bá jẹ́ pé mi ni mo bí yín láti àkàtà mi, mi ì ní jẹ́ kẹ́ ṣiṣẹ́. Mò ń tọ́ yín sọ́nà ni. Bíbélì ní tọmọ ẹ kó lè fún ẹ nísinmi tó bá dàgbà. Òun mo ṣe ń tọ́ yín. Bíbélì náà tún tọ́ka sí pé ẹni tí bàbá bá fẹ́ ló máa ń bá wí. Òun mo ṣe ń bá yín wí kẹ́ lè jọmọ rẹ lọ́la ni. Tó bá di pé ẹ̀yin náà dàgbà, ẹ di alára ara yín. Ẹ máa fall back on nǹkan tí mọ́mì mi ṣe tán fi kọ́ wa. Ẹ fi kọ́ àwọn ọmọ yín bẹ́ẹ̀, ayé yín ò ní lè bàjẹ́. Kì í ṣe pé mo kórìíra yín o. Mi ò kórìíra yín, mo nífẹ̀ẹ́ yín gidi gan. Ṣùgbọ́n kò hàn sí yín torí pé tẹ bá ti ṣẹ̀, mo ń bá yín wí, mo ń tọ́ yín sọ́nà ni. Mo fẹ́ bẹ̀ yín, ẹ má bínú. Láti èní lọ, ẹ jẹ́ ká máa ṣe bí ìyá àtọmọ. Ṣọ́rọ̀ mi yé yín? Ọlọ́run rí ọkàn mi bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó. Ẹ sọ̀rọ̀ ni. Ẹ ń bínú sí mi. Ó dà tó ẹ sọ̀rọ̀, pọ̀ mo lè rí ìdí máìndì yín. Ẹ máa bọ̀ kẹ́ wá họ́ọ̀gì mi. Kí ló dé tí lè tún fọwọ́ para bí ìṣinṣin? Ẹ gbọ́ ni. Ọmọ àlè náà ń bẹ̀ tí yóò gbọ́, ọmọ àlè náà máa bá wí tí ò ní dáhùn.
Èjìrẹ́ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀.
Èjìrẹ́ mi, àwọn èjìrẹ́ mi ọ̀wọ́n.
Odò nígbà aṣọ, èjìrẹ́ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀.
Ẹ ṣé o.
Ọ̀bẹ kìí
Ṣé kìí sì fi ọ́ lẹ̀ náà ni? Èyí ibi ìpẹ́ èèyàn mi Èkó ẹ̀yìn máa gbò ẹ sì mọ jẹjẹkújẹ. Ó dáa, já lọ jẹun. Bóyá tó bá tún jẹun, bóyá yóò fi ọ́ lẹ̀ díẹ̀.
Mi ò lè jẹun kẹ́yìn ẹ́. Ìwọ náà mọ̀ pé tí n bá ti wà home gba mi ò ń get ara mi rárá.
Èyí ó dáa, pẹ̀lẹ́. Jẹ́ ń lọ jẹun, àbí tí n bá jẹun tán ṣé bọ́ gbé tiẹ̀ wá?
Don't bother yourself. Ṣáà fi oúnjẹ mi lẹ̀ ṣe tí má ti wà ókè màá lọ jẹun.
Ó wọlé alákìsà, odò nígbà aṣọ, èjìrẹ́ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwòrò lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀.
Má ṣe Don't bother yourself.
Ó wọlé alákìsà, odò nígbà aṣọ, èjìrẹ́ òyìnlá, wíníwíní lójú orogún, èjìwòrò lójú ìyá rẹ̀.
Wọ́n tiẹ̀ ti jẹ tí wọ́n táwọn wulẹ̀ dúró díà àbí sùúrù.
Ó wọlé odò nígbà aṣọ.
Oúnjẹ tèmi ń bàtáyé gbé tiẹ̀ lọ. Ah!
Ìyá yìí ọjọ́ ń lójú nígbà àkọ́kọ́, ọkà tó bẹ́lẹ̀ ni. Ọbẹ̀ wọn òun sí àdùn. Wọ́n mọ bẹ̀rẹ̀ sí ìkan òkú yìí náà ni wọ́n kanra pọ̀.
Èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀. Ó wọlé alákìsà, ó do nígbà aṣọ. Èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀. Ó wọlé alákìsà, ó do nígbà aṣọ. Èjì rẹ̀ òyìnlá, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀. Ó wọlé alákìsà, ó do nígbà aṣọ. Ó wọlé alákìsà, ó do nígbà aṣọ. Èjì rẹ̀ òyìnlá.
Oh, but Kenny, why? Kenny.
Normal normal náà, ikú fuck up o. Ọlọ́run ó fuck up gan, but kò yẹ kí ẹ máa ké báyìí náà. Táwọn bá tiẹ̀ ń ké, kò yẹ kí wọ́n máa ké. Ẹ́ ikú ẹ̀ ò lè jí báyìí náà, ẹ calm down.
Kí ló fẹ́ kí mi rò?
Mama.
Ọmọ, ice drop ti wọ́n o.
Listen, ẹ kó tó máa bẹ̀rẹ̀ sí kó lè tó wá kí. Jẹ́ kí n sọ kékeré kan fún ẹ o. Gbogbo tó ń ṣẹlẹ̀ fún wọn lọ́dọ̀ ẹ má ṣe báyìí.
Ah, ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ẹ̀dẹ̀ sọ lédè lé ariwo, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké. Ṣé wọ́n gálùbọ̀ sásá rìn yín nítorí gbogbo ilẹ̀ ń sunkún? Ẹ̀yin mú ẹkún, ẹ transfer ẹ̀ sọ́kọ yín. Àwọn náà báyìí wọ́n gbé láti inú wá sókè. Kí ló dé ẹ wá fúnra yín ríngì tòní oríṣiríṣi ẹkún? Ọmọ èmi ò ráyè wèrè o. Ọ̀nì norms ń sìn, ṣé tó bá gbóúnjẹ fún yín sí, ṣé ẹ̀ ní jẹun ni? Ẹni bá kú ní tiẹ̀ gbé ẹ gbàgbé jàre, ẹ̀kọ́ kékeré, mi ò ráyè gbogbo eléyìí o. Wọ́n dẹ̀ mú designer scarf ó dé sórí rẹ̀ ń sunkún egbèrè. Ẹ̀wọ̀ ẹ bọ́lẹ̀ ń bẹ́ jàre. Kò sí ọmọ èwo ni ẹkún wèrè tẹ́ ń sunkún ọ? Kí ló ṣẹlẹ̀ gangan? Àti ìbẹ̀yìn pé ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ̀rẹ̀ ń ké. Ẹ̀ ẹ̀ kọ́ ọmọ ẹ̀gbọ́n sùn bí tó wà. Ẹ wo èmi ò ráyè jàre.
Oníwọ̀ra ò ní gbọ́ o, oníwọ̀ra ò ní gbà o, bá tún fún ní gbogbo ayé, kò lè tó, kò lè tó. Ojú kòkòrò, ìwọra ní olè, ìwọra ní ọ̀kánjúwà, ìwọra ní tí ẹ bàjẹ́ òkan mi. Àfèmí, àfèmí, oníwọ̀.
Lówó Bó káàdì ó lọ sí kò dá mi lóhùn, olórí burúkú lè jẹ́ kí
Kí ló dé? Okùn mí kanlẹ̀ látẹ̀kan, wọ́n ṣe okùn ń dá àwùjọ, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ó mọ ọkọ tó ṣẹlẹ̀ ni, ṣọmọ Pablo?
Ẹ Pablo, Pablo Rishi.
Rárá, Pablo tó wà ní Dubai, àwọn pàdé mi yẹn. Ó kàn lọ gbé business kan wá ní sẹ́ẹ̀, mo kàn ń wo pé ẹni bo ọmọ ayé kí n náà mo kàn ó dà èló la máa fi ṣe, ó dẹ̀ ní kí n lọ mówó wá pé tí bá dẹ̀ ṣe mo máa rérè tó pọ̀ gan lórí ẹni ó ti yí ẹ. Àbí mo dẹ̀ ṣe pé kí n kàn lọ bá àwọn client mi sọ̀rọ̀ pé ó yá bó káàdì eléyìí ni pé kò sí káàdì ńlẹ̀, ó dà tún lọ sí bank. Nígbà tó ń délé owó wọ́n lé òun padà. Ó yá lọ sí ATM, tó bá lé ATM gbé ní jẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀, ẹ̀rọ ṣé pé fún ìyá ẹ ni.
My future, my future, calm down, calm down. Mo pé mi kì í like tó bá ti ń gbé mi ara ẹ̀ gbóná, mi nǹkan kì í fẹ́ rí ẹ̀ kó máa bínú.
Ọ̀sùn mo fi láìkẹ́ náà nìyẹn, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wá jẹ́ kí n gbé gbóná o, torí ẹ̀mí tí ó bá gbóná kò lè rí nǹkan kan o.
My future, ẹ̀rọ, calm down. Èló lowó tà ń sọ̀rọ̀ nípa yìí gan-an?
Máa dà fún ẹ, 1.2 péré ni pé kí nǹkan fi ó ti yẹ wàdẹ́ rere pé ó yá o, òkè mo máa rí tó bí àbí 4 million. Ọlọ́run.
My future, calm down. Ẹ̀rọ, ẹ̀rọ, ah ah, màmá yìí wà ń lè Màá sọ fún wọn, máa fún ẹ lówó yẹn. Fún mi di weekend.
Weekend.
Ṣebí Pablo èèyàn ẹ̀rọ lámì ni.
Òun náà ni.
Mo dẹ̀ ṣí ọ pé kò ní.
Ṣé mo máa mọ̀ ṣe fún ẹ ni? Ó mọ nǹkan. Ìwọ fẹ́ ṣe owó fún mi, fẹ́ fún mi lówó yẹn àbí?
Ah ah, ó yá, màá ní kí màmá iye kó tún fi 300 sí, kó jẹ́ 1.5.
Ah, ọmọ mi. Oh, kí ni mo lè ṣe fún ẹ náà? Ó yá, já wọlé.
Irọ́, má yẹ ká wọlé. Ó mọ nǹkan tó wá ṣe fẹ́ mi. Ìwọ kàn máa love mi sí.
Ó yá, ní tèmi ọmọ mi. Ó mọ nǹkan.
Ẹ ó yá.
Tó bá bí aláyọ̀ ọmọkùnrin àkólọ́ máa rìn díwájú, máa gún nídìí.
Ah, irọ́.
Ọlọ́run.
Irọ́ o.
Ó yá.
Ṣàfọ́jú má rí jù rárá o.
Ya ẹ̀ Ọ̀rọ̀ ni mò ń rí, ó ti yẹ, ó pọ̀ síwájú, ó pọ̀ sẹ́yìn.
Má rí rárá.
Orí tèmi. Ó yá, jẹ́ kí n pè Pablo. Ó ti wà lẹ́ o.
Oníwọ̀ra. Oníwọ̀ra. Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o.
Ẹ ọmọ ẹ, kí ló wá pọ̀? Jókòó náà. Ẹ iye ní tèmi, kí la rí gbọ́ o?
Àbáyé ọṣẹ mi pé mo nílò owó ni. Mo nílò owó jẹ, mo fẹ́ lò.
Onídòwó lásìkò tá a wà yìí, àti pé bí èlò ló need?
Mo need 1.2 million.
Ẹ one 1.2 million ló ní kò pọ̀.
Ah, ṣó pọ̀? Ẹ ṣó pọ̀?
Wait, wait, wait. Iye ní tèmi, for now, n tó tó bẹ́yìn ò sínú ilé lẹ́yìn mi gan fúnra mi, ó yẹ kó yẹ. Kí ló fẹ́ fowó yẹn ṣe?
Bàbá mi ló ní ìdí ọbẹ̀ fi ṣe business. Mo dẹ̀ kókó máa wọ̀ pé tí bá délé máa gbà fún.
Ah, ó dẹ̀ ń sọ gbà tó pé kó kan síbi kan. For now, ìwọ náà mọ̀ pé business gbogbo ẹ̀ down. Èmi gan bó ṣe ń wò mí, mo kàn fi lé mo fi ń quench ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ lọ bẹ́. Ó yẹ kó yẹ now, things are not all that okay bíi tìgbà kan mọ́. So get and sense. So 1.2 million mi lè afford it for now. I'm sorry, I'm sorry. Sọ fún bọ̀bọ̀ ẹ̀ yẹn pé bóyá kó wà elsewhere.
Bàbá yìí ẹ ní.
Kó ṣe pé mi ò ní, but for now kò sí lọ́wọ́ mi.
Ẹ dẹ̀ lérò pé nǹkan tẹ̀ mú yẹn ó máa kan lẹ́nu. Ẹ sọ fún mi pé kò sówó. Ẹ dẹ̀ bí pé nǹkan tẹ̀ mú yẹn ó máa sinmi sílẹ̀. Like ó máa dé lẹ́nu ibẹ̀ sọ fún mi yẹn. Ẹ bí pé ọkàn yín dẹ̀ máa balẹ̀ pẹ̀lú nǹkan tẹ̀ mú. Mo mọ̀ pé ẹ̀ wọ́n àmì ẹ wá ẹ kó yẹn rẹ́ dìlẹ̀ ò torí èèyàn ò sí gbogbo eléyìí tó ẹ̀ ṣe yẹn wọ́n á bá mi sọ̀rọ̀ pé kò sówó lọ ìjọba sówó lọ yẹn ta lé yín.
Ṣé n ti ṣe ọmọ gbé wọ́ọ̀dù báyìí?
Àwọn ẹ̀ báyìí ló ṣe ẹni pé bàbá mi nídìí owó. Mo lè wò ó pé kí n bèrè lọ́wọ́ ọkọ yín kọ́kọ́ yín fún mi. Ọkọ yín bá sọ pé kò sówó o. Èmi dẹ̀ wò pé kọ́kùnrin ló jòkó pa, kóbìnrin ló jòkó pa, kéjò ṣáà ti kú ni. Anyway, ẹ̀yin ẹ fẹ́ mi lówó.
Dúró ná, olóòbèrè owó lọ́wọ́ bàbá ẹ̀ kò fún ẹ. Èló ló béèrè yìí?
1.2 lásán ni, àwọn owó ìmẹ́rùn, owó lẹ́lẹ̀, àwọn owó ẹ̀wọ̀n ẹ̀. Bẹ́ẹ̀ fún bọ̀bọ́ mi ni pé kókò fi bọ̀.
1.2 ló fẹnu pè bẹ́ẹ̀ tí ò ṣe ₦1 2 kọ́bọ̀, tí ò ṣe 1,200 ló fẹ́ lọ kó fọkùnrin.
Ààyè màmá iye, kí ló ṣẹlẹ̀? Ṣé owó yẹn pọ̀ ni? Ókè, torí pé mo sọ fún nǹkan tí wọ́n fi ṣe àbí? Ó yá nọ́mà, mo ní ìdòwò, ẹ fún mi lówó.
Kò sí wàhálà, màá báyọ̀ bá mi sọ̀rọ̀. Màá ní kó bẹ́ẹ̀ wówó, bóyá tí ẹ̀ rí gbogbo ẹ̀ á fún ẹ nù ẹ̀.
Fún mi nínú ẹ̀ báwo? Gbogbo ẹ̀ ni mo ní ìdíṣẹ́, àní kọ́ mẹ́kọ̀ fi pọ̀ lásán, ó tán. Ẹ fẹ́ mi lówó tààrí, òkè ó yà àṣìfẹ́lẹ́ ti rí wíì. Ẹ pín wíì kẹfẹ́ mi pè mí.
Irú ọmọ burúkú wo ni? Tí n bá rí wíìlì jọ nítorí Ọlọ́run, Ṣé wọ́n ti bí ṣé tó ní wíìlì ti kú ni sábà ni mo ti gbógun ẹ̀ lójú ẹ̀mí ẹ̀.
Ẹ kí ló wà ń bẹ̀? Tó bá jẹ́ pípa ẹ̀ lẹ̀ pa. Ìwọ jáde bẹ́ẹ̀ pa ọmọ ẹ̀.
Ẹ wo àdìgbò fẹ́ mi lówó.
Ẹ mo ti gbọ́ ẹ pa ń bà ẹ tó yẹ pé pípa náà ló máa jọ owó jáde.
Pa kí ni?
Ẹ kọ́kọ́ Ìbí àyìnlẹ̀ pa Kẹ́hìndé ọmọ.
Ṣé o lè dákẹ́?
Ẹ pa kẹfẹ́ mi lówó. Màmá ẹ̀ mo ní kẹ́ ẹ pa bẹ́ẹ̀ pa Kẹ́hìndé.
Ẹ fi mí lẹ̀. Wá bí báwo ló ń lọ? Wá bí. Wọ́n ní kẹ́kọ̀ọ́ mi lọ́wọ́. Ọmọ ìbẹ́ mi lọ pa ẹ̀ máa pa yín ni o. Máa pa yín lọ lọ́wọ́ jáde. Ẹ fi níbẹ̀ láti lè ẹ máa pa yín níjà fi níbẹ̀.
Iye! Ìgbà mi ò mú jọ̀rọ̀ ṣẹ́ra mi o! Iye mi lè lẹ̀! Yé! Yé! Iye! Yé! Iye! Yé! Yé! Ìkúlẹ̀ àjàbọ̀ kí ni wàá ṣe? Yé! Ah! Mo dárò. Táíwò, Táíwò, awo, kí ló tún fẹ́ kún báyìí? Ibo ló fẹ́ ṣe léyìí dà? Ìwọ ló kù lámùdùnú mi. Tó o bá ń ṣe báyìí, wọ́n mọ̀ pé tí ọkàn bá ti ń gba ìrònú láàyè lágbàjù, ìbànújẹ́ ọjọ́ iwájú ló máa ń jẹ́. Dákun, ẹ ń bá pé ń tó ṣẹlẹ̀ sí wa yìí kò bá dùn wá, kó náà bẹ̀ lu wọn kó bẹ̀ lọ́rùn rẹ̀. Táíwò, take it easy. Ọwọ́ náà bẹ́ẹ̀ ni àbúrò pé èmi náà ni.
But Daddy, why? In the first instance, how could you allow a monster into our home? Daddy, ẹ wojú mi. Ṣé ká sọ wípé ìfẹ́ ló dì yín lójú tí ẹ fi mọ̀ wípé woman yẹn àṣebí ni, tí ẹ fi allow imú yín kó pàṣípẹ̀ pàṣẹbí ni, Daddy?
Daddy, why? Why? And then so, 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 so. Ẹ̀dẹ̀ aláwọ̀ máa tó fi báyé wá jẹ́, tó fi ruin everything. Daddy, why?
You get it right. Ìfẹ́ ló kó bá mi. Ìfẹ́ nìkan sì kọ́. Èrò ọkàn mi ni pé tá a bá fi apá kun itan, ìmọ̀ tó wà ní. Ìwọ àti èkejì náà lẹ wà lọ́wọ́ mi. Èmi rẹ̀ ọ̀rẹ́ ọjọ́ tó ti pẹ́ ni. Nígbà tó wá sọ mi wípé oyún tó nígbà náà tá a fi ríra mọ́, pé mi mọ lọ́mọ ọ̀hún. Mo wò pé tí a bá jọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, oríire tiyín náà ni pé ẹ̀yin náà ní ẹni tí ó mọ ọkùnrin lọ́wọ́ mi. Láì mọ̀ yìí pé ète àti ẹ̀tàn lọ́dà kó bá fún mi. Àmọ́ mo ṣe sùúrù. The worst has been done. Ẹ tẹ̀mọ́ra, tẹ̀mọ́ra.
Daddy, she killed Kenny. That woman, she's a monster. Òun ló pa Kenny.
Ọmọ méjì Táyélolú máa n tó ti bàjẹ́ mọ́jà tún ní tó tún máa bàjẹ́. Forget that.
Daddy, no. Daddy, no. She must pay for it. Yes.
Listen, listen, Táyélolú, listen. Bàbá mi, Ayọ̀adé, Ọlọ́run bá foríjì, ló máa ń sọ kẹ́lẹ́ kan. Á ní bí ẹnìkan bá ṣe burúkú, tẹ́nìkejì bá ṣe burújà, á ní ẹni ibi di méjì. Tẹ́nìkan bá ṣe tó bad, tí wọ́n á ní wàá ṣe tó worse fún ẹni bí ń pọ̀ sí ni o. Ó sì yẹ ká fẹ́ everything, ká fi fọlọ́run, ká fi ìjà fọlọ́run jà, ká fọwọ́ lẹ́rọ̀. Tó bá yẹ kó ń lọ pa ọmọ méjì, ọmọ Kẹ́hìndé mi, allow her to face the wrath of the Almighty.
No, Daddy. Daddy, look at me. I promise you that she will pay for it. Daddy.
Don't do that. No, no, Taiyelolu, don't do that. Don't do that. That's all right. That's all right. Don't do that. Filẹ̀ o, má ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ o. Because tó rí nǹkan kan bá tún ṣẹlẹ̀ ń sìn, ẹ fẹ́ fi yẹn kí ẹ̀mí mi kúrú ni.
Daddy, forget it. She just have to pay dearly for it.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ní Omidan Jùmọ̀kẹ́ Olówópọ̀rọ̀kú láti iléeṣẹ́ amóhùnmáwòrán Àsọ̀bùrù. Èyí ni ìròyìn ìyálẹ̀ta. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ ṣìkún ìjọba ti tẹ arábìnrin Adélọlá Ayọ̀bámi tó ṣekú pa ọmọ ọkọ rẹ̀ Omidan Kẹ́hìndé Ayọ̀bámi àti ọmọ bíbí inú rẹ̀ Ìyénítèmi Ayọ̀bámi ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ìjọba sì dá ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ìwọra.
Oníwọ̀ra. Oníwọ̀ra. Oníwọ̀ra ò ní gbọ́ o, oníwọ̀ra.